Bó bá ṣe jẹ́.
Ọlọ́pàá ká ẹ̀yà ara èèyàn mọ́ pásítọ̀ àti àáfàá kan lọ́wọ́ nìbàdàn. Pákó ni àwọn afurasí méjì tí gbogbo ayé rí bíi òjíṣẹ́ Ọlọ́run ń wò lákọlò iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn tí wọ́n ká mẹ́numọ́ mọ́ wọn lọ́wọ́. Pásítọ̀ Ayọ̀dẹ̀lẹ̀ Taiwo, ẹni ọdún 65, 55 years, àti Àáfàá Ọ̀nàọlápọ̀ Taiwo tóun jẹ́ ẹni ọdún 46, 46 years, ní ọwọ́ àwọn agbófinró ọ̀hún tẹ̀ nítorí ẹ̀yà ara èèyàn tí wọ́n rà tí wọ́n sì kà mọ́ wọn lọ́wọ́. Aláròye tuntun gbọ́ pé ọkùnrin kan tó ń jẹ́ Ọ̀yàtẹ̀gbẹ́ Joseph tó ń ta ẹ̀yà ara yìí kiri lọ́wọ́ àwọn ọlọ́pàá tó ń ṣe pàtiróòlù láàrin ìgboro Ìbàdàn kọ́kọ́ tẹ̀ lásìkò tó ń fi ọ̀kadà gbé ẹran ara èèyàn yìí lọ. Òun náà ló sì ṣe atọ́nà bí ọwọ́ ṣe tẹ àáfàá àti pásítọ̀ ìsọnù ọ̀hún. Gẹ́gẹ́ bí DSP Àyànládé Ọláyínká tí í ṣe agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe sọ, ó ní àyọrísí iṣẹ́ takuntakun táwọn ń ṣe, àgàgà bí àwọn ṣe máa ń dá èrò àti ọkọ̀ tó ń lọ lójú pópó dúró láti yẹ̀ wọ́n wò lójúnà àti lè fòpin sí ìwà ọ̀daràn nípìnlẹ̀ náà ló bí àṣeyọrí yìí. Ó ní lójú ọ̀nà Adékìlẹ̀ Àgùgù nìbàdàn làwọn afurasí yìí ti kó sọ́wọ́ àwọn ọlọ́pàá nígbà tí wọ́n dá ọ̀kadà Bajaj Boxer rẹ̀ tí wọn kò forúkọ rẹ̀ sílẹ̀ tí wọn kò sì ní nọ́ńbà lára náà dúró. Bí wọ́n ṣe ń yẹ abẹ́ síìtì gẹlẹ́tẹ̀ ẹ̀yìn alùpùpù rẹ̀ wò báyìí ni wọ́n ti náwó gan ọkùnrin olókàdá yìí lójú-ẹsẹ̀ nítorí bí wọ́n ṣe rí láìlọ́ọ̀nù kan tí wọ́n wé ẹran ara èèyàn, ìfun èèyàn mọ́ níbẹ̀. Alūkkóró ọlọ́pàá yìí ní lẹ́yìn tọ́wọ́ bá Joseph tán ló jẹ́wọ́ fáwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ lásìkò tí wọ́n ń fọ̀rọ̀ wá a lẹ́nu wò pé òun ní àwọn oníbàárà. Ọkùnrin kan tí kò dárúkọ rẹ̀ àmọ́ tó sọ pé àdúgbò Oríta Apẹ̀rìn nìbàdàn lòún ń gbé ló sọ pé òun ra ẹ̀yà ara èèyàn yìí lọ́wọ́ rẹ̀. Èèyàn méjì tó jẹ́wọ́ pé òun ti ta lára ẹran àjíyọ yìí fún ní Ọ̀nàọlápọ̀ Taiwo àti Pásítọ̀ Ayọ̀dẹ̀lẹ̀ Taiwo. Ní kíákíá làwọn agbófinró ti fi páńpẹ́ ọba gbé pásítọ̀ àti àáfàá ọ̀hún. Bòròbòrò làwọn náà bẹ̀rẹ̀ sí í kà nígbà tí wọ́n kó wọn dé tẹ̀sán. Wọ́n gbà pé lóòótọ́ làwọn hùwà ọ̀daràn yìí àti pé ní tòótọ́ làwọn ra ẹ̀yà ara èèyàn lọ́wọ́ Joseph. Nígbà táwọn afurasí ṣì ń bẹ láhàámọ̀ agbófinró gẹ́gẹ́ bí ìwádìí ṣe ń tẹ̀síwájú, kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ náà ti pàṣẹ pé kí wọ́n máa kó wọn lọ sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ti ń wádìí ẹ̀sùn ọ̀daràn nípìnlẹ̀ náà, ìyẹn Criminal Investigation Department (CID), fún ìwádìí tó gbópọn.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.